Yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ajá máa kí yín pa àkójúmọ́, àkójúmọ́, àkójúmọ́ mọ́, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìbùkún, ojúmọ́ ìgbéga. Òní ọjọ́ Jímọ̀, ẹja kíra wa wípé akọ́lá Jímọ̀ òní yìí ó ẹ̀mí wá sọ̀pọ̀ rẹ̀ á ṣe láyé àti láàyè àti láàyè tó dáa láṣẹ Elédùmarè. Èyí náà ni mo tún fi ń kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn ọmọ kóòtù òjìrì, gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá pé àjíire bí ní tilé tòkò níbi tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV, ìkànnì bàbá gbàgede ìmọ̀. Ó yẹ kẹ́ mọ̀ wípé àwọn òní bá wọn ìrà eléyìí tí ò nà mọ̀ nínú láyé láyé níta ẹ̀sìn ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa wípé ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, òun náà ni ètò tí ó máa kọ́kọ́ bọ́ sórí àgbàgbé ní ojoojúmọ́, ibi tí a ti ń gbé dábẹ́nu tá a rọ̀ bí òwe, tá a ti máa fún yín ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi tí gbogbo nǹkan gbé dé dúró sí ní ti ẹ̀ka òṣèlú ní o, ẹ̀ka ìṣèjọba ní ẹ̀ka ètò ẹ̀kọ́, ètò ìlera, kódà títí kan ètò ààbò, kódà títí kan ètò ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwùjọ, abúlé sábúlé, ìletò sí ìletò, òun náà la máa mú wá fún yín gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó ti jáde lórí inú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa. A tún ti kó tààrọ̀ òní dé. Òní tí ń ṣe ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún 2024. Oṣù yìí náà mọ̀ tí ń lọ, òun náà nìyẹn o. A mọ̀ pé 30 náà ni oṣù yìí dé. Nígbà bá ti mú ọ̀la tó ti jẹ́ mẹ́wàá mẹ́wàá àkọ́kọ́ ti kú ọmọ ẹ̀ náà ní kú bíi mẹ́wàá méjì tí a fi làájá lágbára àṣẹ Elédùmarè. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ oṣù yìí, òun náà ni yóò parí rẹ̀, yóò làájá láṣẹ Elédùmarè. Nínú ayọ̀ àtàláfíà la máa fi làájá, àní làájá pẹ̀lú ẹkún lágbára ṣe Èdùmàrè. Ẹ tún wá mọ̀ wípé abala mẹ́ta ni ètò yìí pín sí. Abala àkọ́kọ́ láàfún yín ní kókó onínú ìròyìn. Abala kejì láwọnú ìròyìn eré ìdárayá, tí ṣe abala kẹta láwà fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí àti kò wá láàárọ̀ níyẹn. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi yìí lẹ́kàn lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akéènì mi màjọ méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì ní Ìṣọ̀lá akéré fìlú ṣọgbọ́n. Òun náà ló kì í wí pé ẹ kú ojúmọ́ rẹ o, gbogbo lọ́balọ́ba, níjòyè níjòyè, ọ̀tọ̀kúlùlù, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ wá máa fi yín láwọn ẹran kókó tó ti síyọ nínú ìwé ìròyìn lójúmọ́ ilẹ̀ wa títí àárọ̀ níyìí, kájọ máa jẹ́ ìgbádùn ẹ̀ gẹ́gẹ́ bí ó ti ń lọ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí. Wọ́n ní bí iná ò bá tán lára ẹ̀jẹ̀ ìtọ́lé ìkànnà ẹgbẹ́ òṣèlú PDP kò tí ì tán lára wọn o. Ọ̀rọ̀ àjò lórí àjò lórí nínú ẹgbẹ́ òṣèlú PDP tó ti ń fẹ́ fa rògbòdìyàn, òun náà ló fi mú kí àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yá nínú ẹgbẹ́ òṣèlú PDP gbogbogbò tí wọ́n kéde wípé ní ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Ògùn, àwọn ìgbìmọ̀ tí yóò jẹ́ ìgbìmọ̀ adelé ni wọn yóò máa ṣe ìṣàkóso ń bẹ̀ o, nígbà tí wọ́n rí wípé àwọn ètò ìdìbò kan ó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ láwọn ìpínlẹ̀ ọ̀hún náà, káwọn náà bá máa rẹ́yìn kan bá máa fìdí rẹmi nínú àwọn ètò ìdìbò yìí, wọ́n yá tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ìwé ìròyìn Platform Times náà ni ó gbìyànjú jáde ní àárọ̀ ní ìyé. Àwọn èèyàn ń pariwo pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ṣe kankan, wọ́n ṣe kankan. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé àwọn gbìyànjú ọ̀bọ àwọn ńlágun ra rẹ̀ ní òjámọ̀, ṣùgbọ́n bàbá ní sùúrù dáadáa, àámọ̀ dáadáa. Ẹ̀ wá gbọ́ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ní ìyé. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé àwọn yóò san owó tó tó 300 bílíọ̀nù náírà ó dín ní 20 bílíọ̀nù náírà fún iléeṣẹ́ Julius Berger Láti lè parí ojú òpópónà ìlú Àbújá sí Kánò, èèyàn márosẹ̀ Àbújá sí ìlú Kánò. Ìwé ìròyìn Daily Trust òun náà ni ó gbìyànjú jáde ní àárọ̀ ní ìyé. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ní ìyé, ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú ADC, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí o. Ẹgbẹ́ òṣèlú ADC, àwọn náà ti dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Kódà, ọ̀rọ̀ ńlá ni alága yìí máa sọ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà o, látàrí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Alága ẹgbẹ́ òṣèlú ADC òun náà ni ó sọ yẹn jáde ní òwúrọ̀ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ní yìí. Lágbára àṣẹ Èdùmàrè, ànírìn lọ́jọ́ tí bí ń pọ̀nà, dúkìá wa ò sì ní jóná. Ìṣẹ̀lẹ̀ láabi kan máa ṣẹlẹ̀ lánàá òde òní yìí ní ìpínlẹ̀ Èkó, níbi tí afẹ́fẹ́ gáàsì ńlá kan, ọkọ̀ afẹ́fẹ́ gáàsì tó ti búgbàmù tí iná ṣẹ́yọ, iná tún ṣẹ́yọ tó wá jẹ́ ẹ̀gbẹ́ ilé epo Mobil. Nǹkan ṣẹlẹ̀ bí ìdajì ìpínlẹ̀ Èkó ló fẹ́ẹ́ jóná tán lánàá òde òní. Àmọ́ lọ́pẹ́lọpẹ́ Elédùmarè, ìwé ìròyìn The Sun ló gbé jáde o. Àwọn ọkọ̀ àtàwọn èèyàn tó bá a lọ, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ gbọ́. Elédùmarè yóò máa ṣàánú wa ni. Olóyè Bọ̀dé George, Bọ̀dé George, ó máa sọ̀rọ̀ o. Olóyè àgbà kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, Bọ̀dé George, ó ti kìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu o wípé tètè lọ́ọ́ fi ẹ̀mí sẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé omijé ojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó lè dá wàhálà lẹ̀ fún ọ o. Níwé ìròyìn Vanguard ló gbé ọ̀rọ̀ tí olóyè àgbà lórílẹ̀-èdè wa, ìyẹn olóyè Bọ̀dé George, tí ọ̀rọ̀ tó sọ jáde láàárọ̀ níyìí. Bí Bọ̀dé George ṣe ń sọ wípé kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kí ó pa wá lẹ́rìn-ín, pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà omijé ń jábọ́ lójú wa, bẹ́ẹ̀ náà sì rèé, ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ ọkọ̀ Innoson, ó mà ti sọ pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó mú sùúrù fún ààrẹ. Ó sọ pé nínú ìlàkàkà yìí, káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká tún sì mú sùúrù o, ká tún jọ máa forí ran, ká máa forí tì í. Ṣé ìgbàgbé ọ̀rọ̀ tí Olùṣọ́àgùtàn Bákàrè tí wọ́n sọ lánàá wípé ìrúbọ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń rúbọ, àwọn olórí wa ní ń kẹ́bọ̀ ọ̀jẹ̀? Ìwé ìròyìn Vanguard ló gbé yẹn jáde láàárọ̀ ní, níbi tí wọ́n ti sọ pé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká túbọ̀ máa tẹ̀síwájú láti mú ọ rúbọ. Ẹ wo ọ̀rọ̀ ₦70,000 owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ, ó ti ń dá wàhálà sílẹ̀ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, níbi tí àwọn gómìnà wọn ti ń sọ pé àwọn ò nágbára o. Ẹ wá gbọ́, ní ìpínlẹ̀ Nasarawa báyìí, wọ́n ti fún gómìnà ìpínlẹ̀ Nasarawa ní gbèǹdéke ọ̀sẹ̀ 3 gbáko, ìyẹn àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, ní ọ̀sẹ̀ 3 gbáko wípé láti kéde pé òun ó máa san owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré tó jẹ́ ₦70,000. Ṣé gbà pé ní ìpínlẹ̀ kan ni wọ́n ti sọ fún gómìnà pé bó o bá lè ṣe, kó kọ̀wé kó fipò lẹ̀, kó kò lórí ipò, wípé àwọn tí yóò ṣe tí yóò lè san owó ọ̀hún náà yóò sì máa bọ̀ lórí ipò. Ìwé ìròyìn Punch ló gbé ilé ìjáde ní àárọ̀ òní yìí. Àwọn ẹ̀yà Ìgbò, wọ́n ti di ṣekúṣẹyẹ báyìí o, wọ́n ti dẹ lẹ́nu méjì. Lánàá àbí ìjẹta la gbéròyìn jáde tí wọ́n sọ wípé àwọn ṣe àtìlẹ́yìn fáwọn tí ń fi ìfẹ̀hónú hàn, ṣùgbọ́n báyìí àwọn Ohanaeze Ndigbo wọ́n ti sọ wípé káwọn tí wọ́n ṣe ìfẹ̀hónú hàn sí ìjọba tí ń bẹ lórí àlééfà ipá wọn bẹ́ẹ̀ pé kí wọ́n má ṣe ìfẹ̀hónú hàn mọ́ o. Àwọn náà sì rèé ni wọ́n sọ pé àwọn faramọ́ ìfẹ̀hónú hàn. Ẹ gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn The Nation. Ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́ tó fi jẹ́ wípé wọ́n sọra wọn di ọ̀ṣàkàṣoko, kò gbóná kò tutù, àfi bíi erin Ìjẹ̀ṣà waterfall. Ìwé ìròyìn The Nation náà ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí. Àwọn ìròyìn wọ̀nyí náà ni a máa náfààní láti bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nígbà tí a bá ti bẹ̀rẹ̀ sí ní nà ń bẹ̀ fún ẹ̀yin ará ilé. Ẹ má kó bẹ̀, ẹ bá mi ṣí ààrẹ jẹ́ kó délé kó dòkó. Ẹ jáde ìṣòro rẹ̀ pápá ká lọ gbọ́rọ̀ nípa tẹ̀lé ìdárayá pẹ̀lú Fẹlẹ́ bọ̀.
Bá ti láǹfààní láti máa gbọ́ wa ní gbogbo ibi tí ọwọ́jà ìrìn ìkànnì amóhùnmáwòrán BGI TV bá tó dé. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Ọdẹ òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí Jímọ̀ èní láyọ̀ àti àlàáfíà. Jímọ̀ olóyin ní ọjọ́ òní yóò jẹ́ fún gbogbo wa, nífi eléyìí ṣe àṣemọ́ lọ́lá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọdún ní mí omi kì í ṣe àwọn fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa ìròyìn tí mo kọ́kọ́ fẹ́ mẹ́nubà láàárọ̀ yìí. Tí ẹ bá rí i wípé nǹkan kan ṣẹlẹ̀ níbi ìdíje Olympic Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, ibi tí wọ́n ti rí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó jẹ́ wípé wọ́n máa ń wa kẹ̀kẹ́ sáré ní tiwọn. Eré ìdárayá kan ní tá bá sọ̀rọ̀ nípa ìdíje Olympic. Ẹ̀rí lẹ́yìn àná ni wọ́n rí pé arábìnrin yìí ó fi ọ̀rọ̀ kan sójú òpó ayélujára rẹ̀ wípé kẹ̀kẹ́ tí òun lò yẹn o, òun lọ ya ni láti ọ̀dọ̀ ọ̀rẹ́ òun tó wá láti orílẹ̀-èdè Germany. Eléyìí ló jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa gbéròyìn náà káàkiri. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ẹni tí ń ṣe alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti sọ di mímọ̀ wípé ẹ jẹ́ kí n yànnàná àwọn nǹkan kan tí ẹ kò mọ̀ nípa ti ohun tí ó ṣẹlẹ̀ sí Eze Pèrèsèráyè ní àná òde yìí. Ó ní ṣe rí kẹ̀kẹ́ tí wọ́n sọ wípé ó lọ yá yẹn, kì í ṣe wípé ó lọ yá, àwọn rà á nígbà tí àwọn tó ní kẹ̀kẹ́ náà já kúrò níbi ìdíje Olympic Games tí wọ́n sì ń wá ẹni tí wọ́n yóò tà á fún, gẹ́gẹ́ bí wọ́n ti ṣẹ̀dá rẹ̀ láti orílẹ̀-èdè Germany. Eléyìí ló jẹ́ kí àwọn tẹ́wọ́ gbà á láti rà á fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Eze yìí, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso John Enoh ti ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ pé wọ́n ti pè àkíyèsí òun sí ọ̀rọ̀ tí Eze yìí tó fi sí orí ojú òpó ayélujára wípé òun lọ yá kẹ̀kẹ́ yìí lò ní láti ṣe eré ìdárayá tí òun ṣe ní àná. Òun ṣàmú kí ẹni tí ń ṣe aṣòfin wa John Enoh yànnàná ọ̀rọ̀ yẹn wípé ẹ wò ó, ẹ má lọ rò wípé àlówó láti ra kẹ̀kẹ́ o, ohun tó ṣẹlẹ̀ gangan òun ni mo ti ṣàlàyé fún yín yẹn láti ra kẹ̀kẹ́ yìí lọ́wọ́ àwọn tí wọ́n lò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ aṣòfin John Enoh àti oní kẹ̀kẹ́ tí gbogbo ẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń mú ariwo dání láti orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Eléyìí ó jẹ́ ìròyìn ìbànújẹ́ tí kò dùn mọ́ wa nínú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF, Issa Hayatou, òun ni ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́ Ọlọ́run nípè. Bàbá yìí ló súnmọ́ ìpele àti ṣe kíni àti ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ẹni ọdún 98 lókè erùpẹ̀. Ìpalẹ̀mọ́ yìí, lára ìpalẹ̀mọ́ yìí ni bàbá yìí ti ṣe bẹ́ẹ̀ ló ti jáde kúrò láyé ní ọjọ́bọ̀ Thursday àná lẹ́yìn ìlera kan, ìyẹn àìsàn kan tó ṣe bàbá yìí fún ọjọ́ pípẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di wípé Hayatou òun ni ó jẹ́ ààrẹ fún àjọ CAF fún ọdún 29, 29 years, láti ọdún 1988 sí ọdún 2007. Kódà ó tún fi ìgbà kan rí jẹ́ alága fìdíhẹ́ fún àjọ FIFA ní ọdún 2015 sí ọdún 2016, lẹ́yìn tí Sepp Blatter ó fi orí gbé ìjìyà ẹ̀ṣẹ̀ kan láti ọ̀dọ̀ àjọ FIFA. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé òun ló jẹ́ kí Hayatou yìí bọ́ sí ipò náà. Kódà wọ́n tún fi ẹ̀sùn kan Hayatou pé ó lọ́wọ́ sí ìwà gbígba rìbá nípa gbígbà owó kan láti ọ̀dọ̀ ilé-iṣẹ́ eré ìdárayá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ nígbà tí wọ́n fà á, Hayatou sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, èmi ò gba owó àbẹ̀tẹ́lẹ̀ kankan lọ́wọ́ anybody, owó tí wọ́n fi fún mi lẹ́bùn ni. Bàbá yìí ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti jáde kúrò lókè erùpẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Gbogbo àwọn agbábọ́ọ̀lù, gbogbo àwọn eléré ìdárayá ni wọ́n ń ṣe ìdárò bàbá yìí, ìyẹn Issa Hayatou. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino. Wọ́n sọ di mímọ̀ pé òun ló ti ń léwájú láti gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè USA. Gẹ́gẹ́ bí ìròyìn tí ń ṣe ń gbé káàkiri báyìí, àwọn ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè USA ni wọ́n ti wòye wípé àwọn ti rí oríṣiríṣi àwọn èèyàn tó forúkọ sílẹ̀ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè náà, ṣùgbọ́n àwọn rí Pochettino gẹ́gẹ́ bí ẹni tí ó lè ṣe kíni Tó lè ṣiṣẹ́ yẹn dáadáa fún àwọn. Ẹ má gbàgbé, Pochettino yìí ni wọ́n lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nìkan bí oṣù mélòó kan sẹ́yìn lẹ́yìn tó mú wọn dé ipò kẹfà lórí tábìlì. Bákan náà, ó ti ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG àti Tottenham Hotspur. Ní báyìí, Pochettino, USA ní ó dàbí pé iṣẹ́ kan báyìí. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Pochettino, ẹ jẹ́ kí n bọ́ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ ògo àgbáyé, ìyẹn Cristiano Ronaldo. Cristiano Ronaldo ló mà ti fi ọ̀rọ̀ ìdágbére ránṣẹ́ sí ẹni tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal nígbà kan rí, ìyẹn Pepe. Òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ibi ni mo fẹ́ fi àdàgbà ètò rọ̀ sí o lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Pepe ló ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti hang boot rẹ̀ o lẹ́ni ọdún 41, 41 years. Òun ló ti fi sọ pé òun ò ṣe mọ́. Eléyìí ló wáyé lẹ́yìn tó kópa gbẹ̀yìn níbi ìdíje Euro 2024 níbi tí wọ́n ti pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè France ní abala goliwomi kí n gbà sí ọ. Pepe òun ló ṣe bẹ́ẹ̀ ló kópa fún àwọn akẹgbẹ́ rẹ̀ yẹn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal, tó sì jẹ́ agbábọ́ọ̀lù tó dàgbà jù lórí pápá níbi ìdíje náà gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Cristiano Ronaldo ló tó wá bọ́ sójú òpó abẹ́ ìfún Twitter X ló ti wá sọ di mímọ̀ pé àjọgbá gbogbo ẹ̀ ní àmì ẹ̀yẹ ife ẹ̀yẹ àjọgbá ní, ṣùgbọ́n ohun tó jẹ́ àṣeyọrí tó ṣe tó lọ́rìn jù òun ni ìbáṣepọ̀ ọlọ́rẹ̀ẹ́ tó wà láàrin àwọn méjèèjì. Mo fi ọlá fún ọ, mo sì ṣe bẹ́ẹ̀, mo kí ọ, ìwọ ẹ̀gbọ́n mi, ìwọ ọmọ ìyá mi. Báyìí ni mo ṣe ń sọ wípé kò ṣe púpọ̀. Cristiano Ronaldo ló fi gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló fi ṣe bẹ́ẹ̀ ló fi ṣe ìdágbére fún Pepe bó ṣe sọ pé òun ò ṣe mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má gbàgbé pé ọdún 8 ni wọ́n ló lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ọdún 8, 10 ló lò ńbẹ̀, 8 lòun àti Cristiano Ronaldo lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi tí wọ́n ti gba ife ẹ̀yẹ lóríṣiríṣi, La Liga, Champions League mẹ́ta àti FIFA Club World Cup. Bẹ́ẹ̀ nìyẹn Pepe ó ti ṣetán, ó ti sọ pé òun ò ṣe mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Victor Osimhen ti sọ di mímọ̀ ní pé òun ò ní kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pẹ̀lú àdéhùn àyálò rárá o. Ohun tí wọ́n bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ òun ni kí wọ́n ṣe lásìkò yìí. Bóyá òun fẹ́ lọ pátápátá ni àbó òun fẹ́ dúró kọjá kí òun mọ̀, ṣùgbọ́n ó dá òun lójú pé òun ò ní ṣe bẹ́ẹ̀, òun ní bá wọn kópa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí ó ń bọ̀. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Arsenal wọ́n máa ti fà sẹ́yìn lórí ọ̀rọ̀ Victor Osimhen pé a lè tẹ̀síwájú mọ́ láti ra Victor Osimhen gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n nílò atamátàsí ọwọ́ iwájú ìyẹn tó lè máa bá wọn gbá góòlù wọlé dáadáa, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ kan tó ṣe bí ọ̀rọ̀, wọ́n ní àwọn ò ní tẹ̀síwájú mọ́ nípa ti Victor Osimhen. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà, àwọn náà sọ pé àwọn náà ṣe mọ́ látàrí pé ọ̀rọ̀ wọn ò wọ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù Napoli lórí Romelu Lukaku. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró báyìí, àti mọ̀ wípé ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ìyẹn Anthony Conte, ó ti sọ pé Romelu Lukaku lòún fẹ́ ní ọwọ́ iwájú ní sáà tí ó ń bọ̀. Eléyìí ló fi hàn wípé Victor Osimhen kò sí nínú èròǹgbà rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ Community Shield èyí tí yóò máa wáyé ní ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tí a wà yìí gangan. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ló ti ń fi orí ọwọ́ gbárí lórí àwọn ìfarapa tó dé bá àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní ọ̀la, ìyẹn Community Shield pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Níbi tọ́rọ̀ tó yìí, ó ti pàdánù àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn sọ́wọ́ ìfarapa, àwọn agbábọ́ọ̀lù bíi Harry Maguire, Victor Lindelof, Luke Shaw, Aaron Wan-Bissaka àti àwọn ẹlòmíràn. Àkódà agbábọ́ọ̀lù tuntun tí wọ́n ṣẹ̀ rà, Yoro, òun náà ti wà lára àwọn tó ní ìfarapa. Ohun tí ó wá jẹ́ ìrètí kan ṣoṣo tí wọ́n ní òun ni ti agbábọ́ọ̀lù Lisandro Martinez, ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ibi ìsinmi ráńpẹ́ èyí tó fi lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina tí wọ́n sì jọ gba Copa America gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fìdí rẹ̀ múlẹ̀. Ẹni tí wọ́n ń ṣe Mauricio Erik ten Hag jàre ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù wa tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn defender wa tí wọ́n ní ìfarapa yìí, ó máa jẹ́ ìfọ́rí fún mi nígbà tí a bá fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ wò ó, ọjọ́ Àbámẹ́ta Saturday ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa wáyé ní pápá ìṣeré Wembley. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ńlá pàpẹ́ yẹn. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ká díẹ̀ nílẹ̀ ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá Yóò ti máa wáyé lónìí níbi ìdíje Olympic Games láàrin orílẹ̀-èdè France àti orílẹ̀-èdè Spain, àṣekágbá nínú final. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France yẹn, Thierry Henry, ló ti sọ di mímọ̀ pé òun ti ń lálàá wípé àwọn gbọ́dọ̀ ṣe àṣeyọrí níṣẹ́ nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain lónìí láti gba àmì ẹ̀yẹ wúrà, ìyẹn gold, níbi ìdíje Olympic Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó ní òun ti rò ó lọ́pọ̀ ìgbà pé àṣeyọrí ni àwọn gbọ́dọ̀ ṣe o pẹ̀lú bí àwọn ṣe bá ìrìn àjò wọn dé ìpele àṣekágbá. Kódà ó tún gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù kan tó ṣeé ṣe kí wọ́n ṣe dáadáa lónìí, àwọn bíi Olise, ẹni tí ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace kó tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lẹ́yìn tí ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace nínú ìdíje English Premier League. Ó sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa pé bó tilẹ̀ jẹ́ pé a bí sí orílẹ̀-èdè England, ṣùgbọ́n ó sọ, ó ṣe ìpinnu wípé orílẹ̀-èdè France ni òun fẹ́ ṣojú fún. Ó tún gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù mìíràn. Onílẹ̀ní lẹ́ní jẹ́ o, ikọ̀ agbábọ́ọ̀lù France àti ikọ̀ agbábọ́ọ̀lù Spain bàbá kojú ara wa, ẹ̀yìn kan gbọ́dọ̀ jáwé olúborí. Thierry Henry ló sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá èyí tí yóò máa wáyé lónìí aago 5. Ẹ̀yin tẹ́ bá fẹ́ láǹfààní lẹ̀ láti lọ wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, aago 5 ló máa wáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ tòní ní ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, àjọṣewọ̀ ò ní bàjẹ́. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fúnlókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá, ohun ayọ̀ la ó sì máa ṣe, àní ṣe nǹkan burúkú ò ní ṣe wá láṣọba mi aláwòrán bí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi gbọ́n ẹ̀ máa kúrò.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti orí pápá. Ó dá mi lójú wípé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn tá a tún mú wá láàárọ̀ òní yìí lẹ́ka ti eré ìdárayá lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ti ìkànnì BGI TV, lórí YouTube, lórí Facebook àti lórí Instagram. Ẹ̀ẹ́dẹ̀ bá ti tẹ̀ ẹ́ sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, òun náà ni ẹ ti máa wò wá ketekete níbi gbogbo tí ẹ bá wà ní gbogbo àgbáńlá ayé pátápátá, níwọ̀n ìgbà tí íńtánẹ́ẹ̀tì bá ti ń ṣiṣẹ́ níbi tí ẹ bá ti wà yẹn, ketekete báyìí náà ni ẹ máa wò wá. Ẹ jẹ́ kí àwa náà ká mọ̀ ṣe ajé wa, ká mọ̀ fọ̀ ní pápápá, nítorí pé a gbọ́dọ̀ dènà pẹ̀lú. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí, nínú ẹgbẹ́ òṣèlú PDP, iná ò tí ì tán lára, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ ò tí ì tán lẹ́ẹ̀kanná nínú ẹgbẹ́ òṣèlú PDP. Níbẹ̀ ni wọ́n ti ń bójú wòye ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú olórí òṣòlórí ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Benue. Wọ́n ti wá kéde wípé àwọn ìgbìmọ̀ àdílé wọn náà ni wọn yóò máa ṣe ìṣàkóso nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà. Èyí ló ń jẹyọ lẹ́yìn ìgbà tí ìṣàkóso àwọn tí wọ́n wà lórí àlééfà tí ó ti tẹnu bẹ̀pọ̀ tó sì wá bẹ̀rẹ̀ sí máa di gbọ́nmi sí omi ọ̀tún láàrin ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà. Àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yá ló ní kọmọkébé nínú ẹgbẹ́ òṣèlú gbogbogbò, ẹgbẹ́ òṣèlú PDP ló ní gbogbogbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí ni wọ́n ti yan àwọn ìgbìmọ̀ yìí ó. Kódà ní ìpínlẹ̀ Ògùn, wọ́n yan ìgbìmọ̀ ẹlẹ́ni 13 ní ìpínlẹ̀ Ògùn tí yóò máa tukọ̀ gbogbo bí nǹkan ṣe mọ̀mọ́ lọ sí nínú ẹgbẹ́ òṣèlú PDP fún odidi oṣù 3 báyìí. Òun náà ni wọ́n ní àǹfààní láti tukọ̀ ètò òun náà. Wọ́n gbé ìgbésẹ̀ yìí lásìkò ìgbà tí wọ́n rí wípé àwọn ètò ìdìbò kan ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ láwọn ìpínlẹ̀ méjèèjì wọ̀nyí. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP, tó máa jẹ́ àdélé alága ní ìpínlẹ̀ Ògùn tí yóò máa léwájú àwọn ìgbìmọ̀ òun náà ni ẹni tó ti fìgbà kan jẹ́ ìkan lára àwọn aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àbíọ́dún Awólẹ́yẹ, àti Paul Ògúnnúbi tí yóò máa jẹ́ akọ̀wé rẹ̀, pẹ̀lú Sẹ̀míù Sódípò àti Táíwò Akínfẹ́nwá tí wọ́n jẹ́ bíi Àwọn gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn, àwọn wọ̀nyí òun náà ni wọ́n ti yàn. Wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ wọ̀nyí ní olúlé ẹgbẹ́ òṣèlú PDP tó wà nílùú Ìbàdàn tó jẹ́ olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni Kamorudeen Àjíṣafẹ́, olóyè Kamorudeen Àjíṣafẹ́ tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa, tó ti ń ṣe àgbékalẹ̀ yìí náà fún, tó sì ń sọ fún wa pé ojúṣe àwọn ìgbìmọ̀ yìí tí wọ́n jẹ́ ìgbìmọ̀ adelé yìí, òun náà ní láti lè rí wípé wọ́n wá ìyanjú sí gbogbo kọ́nùkọ́ tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, kí wọ́n sì jẹ́ kí gbogbo ìjà tàbí gbogbo aáwọ̀ tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP kó di àfìsẹ́yìn tí kò fi sọ, ṣùgbọ́n kí wọ́n má sì gbàgbé o láti lè rí wípé wọ́n jáwé olúborí nínú àwọn ètò ìdìbò tó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ láwọn ìpínlẹ̀ tí wọ́n wà, tó fi lè mú wọn tí wọ́n fi gbé ìgbésẹ̀ yẹ láti lè rí wípé àwọn àyè wọ̀nyí kò ṣòfò. Ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n ń gbé ìgbésẹ̀ lẹ́yìn nínú ìwé ìròyìn Platform Times, òun náà ni ó gbé yẹn jáde. Lọ́nà wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn náà ṣàkìtìyàn wọn, wọ́n ń gbìyànjú, wọ́n sa ipá wọn pẹ̀lú gbogbo tí wọ́n lè ṣe láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó tẹ̀síwájú. Ìwé ìròyìn Daily Trust ló gbé jáde pé alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà yún aṣòfin àgbà David Umahi, òun náà ni ó mà ti sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni yóò sanwó túlùtúlù kan o fún Julius Berger. Ṣèbí gbogbo wa la mọ iléeṣẹ́ Julius Berger, kódà epo tó di pọ́ bí wa báyìí la ti ń gbọ́ Julius Berger, èyí tí wọ́n máa ń ṣe ojú ọ̀nà, òun náà làwọn fẹ́ gbé iṣẹ́ ojú ọ̀nà fún báyìí o. Julius Berger ni wọ́n sọ pé 20 bílíọ̀nù náírà, ₦20 billion, ni wọ́n máa máa san fún iléeṣẹ́ yìí lóṣooṣù láti lè parí ojú ọ̀nà tó jẹ́ ojú ọ̀nà márosẹ̀ ìlú Àbújá tó lọ forí sọlẹ̀ sí ìpínlẹ̀ Kánò, tó jẹ́ ojú ọ̀nà ní kìlómítà 82. Ó ní odindi oṣù 14, 14 months, ni wọ́n máa fi gba 20 bílíọ̀nù náírà, wọ́n máa fi gba ₦20 billion. Ẹ̀yìn inú ẹ̀ṣẹ̀ ₦280 billion ni wọ́n sọ pé Julius Berger yóò máa gbà. Alákòóso yìí òun náà ló ṣiṣọ́ lójú eléyìí lẹ́yìn ìgbà tí ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń ṣojú iléeṣẹ́ òun náà níbi tí wọ́n ti ń ṣe àtúnyẹ̀wò lórí àwọn ọ̀rọ̀ àsọyépọ̀ tí wọ́n jọ tọwọ́ bọ̀ nínú iṣẹ́ àkànṣe tí wọ́n yóò máa ṣe fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, àti pàápàá jùlọ lójú láwọn ojú ọ̀nà eléyìí tí wọ́n jogún bá lọ́wọ́ ìṣèjọba tí ó kọjá, tó jẹ́ pé àwọn ojú ọ̀nà tí ò dáa tó sì jẹ́ kí wọ́n ti parí rẹ̀. Àtẹ̀jáde òun náà ló ń jáde látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn sí látòrí lẹ́ka tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn Ọjì Uchenna Ọjì. Ó ní alákòóso yìí ni wọ́n sọ wípé ojú ọ̀nà yóò láti ìlú Àbújá yóò gba Kaduna, yóò gba Zaria, yóò wá lọ forí sọlẹ̀ sí ìpínlẹ̀ Kánò. Wọ́n ní kódà àwọn ṣe apá kejì ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn yẹn, Lagos Ìbàdàn Expressway. Ìpín àwọn yóò tún ṣe afárá kejì Niger Bridge, afárá kẹta tó gùn ìyẹn Third Mainland Bridge, Ìdó Bridge, Carter Bridge. Wọ́n ní gbogbo àwọn ojú ọ̀nà yìí òun náà ni wọ́n yóò ṣe. Nínú àtẹ̀jáde tí wọ́n tún kà síta ni wọ́n sọ pé ẹgbẹ́ ìgbésẹ̀ tí wọ́n gbé yòó náà ni ó fà á tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso tí ń bẹ lórí àléfà lọ́wọ́lọ́wọ́ yìí ni wọ́n bọwọ́ lu ìgbésẹ̀ yìí o. Wọ́n tún wá sọ pé ó kàn wọ́n lóminú pé bóyá ìṣàkóso tó kọjá lọ wọn ò bá dá lẹ́bi o, tàbí àwọn tí wọ́n gba iṣẹ́ lọ́wọ́ wọn ni wọ́n bá dá lẹ́bi, nítorí pé ó jẹ́ kí àwọn iṣẹ́ àkànṣe wọ̀nyí kí wọ́n ti parí rẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti kéde o, ₦280 billion, 20 bílíọ̀nù náírà ó dín ní 300 bílíọ̀nù, òun náà ni wọ́n ní wọ́n yóò kó o fún iléeṣẹ́ Julius Berger nítorí pé wọ́n fẹ́ ṣe ojú ọ̀nà Àbújá sí ìlú Kánò. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́, Sẹ́nitọ́ David Umahi, òun náà ni ó ṣiṣọ́ lójúlé nínú ìwé ìròyìn Daily Trust ní àtìrí yẹn kà láàárọ̀ níyìí. Àìsí bẹ́ẹ̀ láì bá wọn dá sí ẹgbẹ́ òṣèlú ADC, àwọn náà sì wà bẹ́ẹ̀ sì rèé, wọn ní alága gan, àwọn náà ti dá sọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yòó, bí ebi ṣe ń pa àwọn ènìyàn lápàkú. Ẹnu ẹgbẹ́ òṣèlú ADC láti gbọ́ wípé ebi ń pa àwọn èèyàn lápàkú lórílẹ̀‐èdè Nàìjíríà yòó. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún náà, olóyè Ralph Okey Nwosu, òun náà ni ó ti rọ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu láti gbọ́ nǹkan tí àwọn ènìyàn tí wọ́n ń fẹ̀rúnú wọn fún ohun tó ń kọ wọ́n lóminú o, Ló tó ń bí wọn nínú wípé dandan gbọ̀n o kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó bá àwọn èèyàn, kó bá wọn sọ̀rọ̀ lórí rẹ̀, kó má wá bá wọn sọ̀rọ̀ nìkan so wípé ìgbésẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fẹ́ láti lè rí wípé bí nǹkan ṣe le gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ìdojúkọ àwọn ènìyàn kì í ṣe kèrémí rárá rárá o. Olóyè Ralph Okey Nwosu, òun náà ló ṣíṣọ lójú eléyìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ìpínlẹ̀ Ògùn mọ́ ìpínlẹ̀ Èkó ní ẹ̀rọ amóhùnmáwòrán yìí wà. Nwosu náà ló sọ pé gbogbo àwọn ìpinnu ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó là kalẹ̀, wípé ìpinnu yìí kò mú àǹfààní wá bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ní í ṣe ni ó fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, wípé ààrẹ ló mọ ohun tó rí o, ṣùgbọ́n ohun tó rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò rí. Ìnira ló ń kó bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ní egun bàbá yín máa jó, bẹ́ẹ̀ bá sì ní kò jó mọ́, kò sí bàbá ńlá pẹ̀lú tí yóò mú yín sí. Ó lè rọrùn fún yín kẹ́ ẹ sọ wípé ẹ ṣe àwọn ìpinnu wọ̀nyí eléyìí tí ẹ sọ wípé ẹ là kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wá àwọn ìpinnu míì tí yóò mú ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wò ó, lásìkò tí àwọn ènìyàn fẹ́ ṣe ìwọ́de yìí, òbítíbitì owó òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìjọba orílẹ̀-èdè yìí ni wọ́n kó jáde tí wọ́n sọ wípé wọ́n fi ṣe palliative láti lè fi fún àwọn ènìyàn ní nǹkan jíjẹ àti nǹkan mímu lọ́nà àti lè má jẹ́ kí wọ́n ṣe ìwọ́de. Wọ́n gbà á, wọ́n jẹ́, ṣùgbọ́n kò tán ìṣòro àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Òun náà ni wọ́n sọ wípé palliative ò lè tán ṣòro àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ibi tẹ́ ti ju jẹ́ awánu, ẹ dá a padà, ẹ jù ú sí rìfáàsì, kẹ́ ẹ sì máa padà bọ̀ lọ́wọ́ ẹ̀yìn níbi tí ẹ ti bá orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí ẹ̀ náà ló ṣe sọ wípé ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ebi àpakú òun náà ló ń pa àwọn ènìyàn. Oníláyé àtijọ́ la máa ń gbọ́ wípé ebi kì í pani kú sẹ́gbẹ̀ẹ́ títì, àmọ́ nísìnyí o, ní ebi ti ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó sì ti ń gbẹ̀mí lẹ́nu wọn. Ó ní ẹjá wò ó wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jẹ gbèsè, gbèsè tí ń gbẹ̀mí lẹ́nu wọn, tí wọ́n fi ń gbẹ̀mí lẹ́nu ara wọn. Ojoojúmọ́ là ń gbọ́ròyìn nípa wípé àwọn ènìyàn gbẹ̀mí lẹ́nu ara wọn. Olóyè Nwosu òun náà ló ń sọ gbogbo eléyìí o. Ó tún wá sọ ibẹ̀ ló ti nà ká àlébù sí ẹgbẹ́ òṣèlú APC wípé bàbá bímọ tán, a gbọ́dọ̀ má kọ́ ní ohun tó yẹ kó ṣe. Kódà alágẹmọ tí wọ́n sọ pé bímọ rẹ̀ tán, àìmọ́jókù sọ́wọ́ rẹ̀ yé alágẹmọ kọ́mọ rẹ̀ ní ijó ni o, ni wọ́n ṣe máa sọ wípé kí ọmọ alágẹmọ kó lè jó, wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n dá ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n dáadáa. Ó wá yangàn ó ní bó bá jẹ́ ẹgbẹ́ àwọn ni o, ẹgbẹ́ òṣèlú ADC, níwọ̀n ìgbà tó jẹ́ wípé ọmọ ti tà wọ́n ni o, gbọ̀ngbọ̀n báyìí lọ wọ́n dúró tì í, wípé ṣé ẹgbẹ́ òṣèlú APC ti gbàgbé ni o wípé bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bó bá ní ìjákulẹ̀, ìpè ẹgbẹ́ òṣèlú APC àwọn náà ní ìjákulẹ̀ o, wípé dandangbọ̀n bí wọ́n bá mú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á mú ẹgbẹ́ òṣèlú APC o, nítorí pé ó ṣojú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì, níbi tí alága fún ẹgbẹ́ òṣèlú APC pẹ̀yìn olóyè Ralph Okey Nwosu tí ó tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí bí ìdojúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe ń pọ̀. Nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ níyì, ìròyìn eléyìí ó bani nínú jẹ́ púpọ̀. K'Ẹlẹ́dùmarè ó máa ṣọ́ wa ká má rìn lọ́jọ́ tí ebi ń pànà, ká má sì wà nílé ní ọjọ́ tí ebi ń palẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá kan, ìṣẹ̀lẹ̀ bànújẹ́ kan, ìṣẹ̀lẹ̀ ìjàmbá kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lánàá òde òní yìí, níbi tí iná ti ràn iná. Wọ́n mà ní ọkọ̀ tí ń gbé afẹ́fẹ́ gáàsì ìdáná, ọkọ̀ tí wọ́n ní ó tún ní nọ́mbà ìdánimọ̀ KSF 340 XW lánàá òde òní yìí ní òwúrọ̀, níbi kan bíi aago 11 òwúrọ̀ ni ó mà lánàá o. Nílànà tí ọkọ̀ afẹ́fẹ́ gáàsì yìí tó lànà, ó tún wá jẹ́ ẹ̀gbẹ́ ilé epo Mobil eléyìí tó wà ní agbègbè Awólọ́wọ̀ Road, Ìkẹjà, ìlú Ìkẹjà, àfi bí ọ̀run àpáàdì lánàá.
Bá ò sì gbàgbé pé Ìkẹjà ló jẹ́ olúùlú fún ìpínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ṣẹlẹ̀ níbi nǹkan bíi aago 11 òwúrọ̀ ní ojú ọkọ̀ mẹ́jọ gbúrúgbúrú àti àwọn èèyàn méjì kan tó sì rárá fi tí iná tó ba ilé kan tó ní ọba ilé kan náà díẹ̀. Nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀ náà ni wọ́n rí wípé àwọn ọkọ̀ tí yóò bàjẹ́ yìí òun náà ni ó tó mẹ́jọ níbi tí iná òun náà tó ti ń là láàyè ní kọ́mọ́nkébé. Òun náà ni àwọn ọlọ́pàá ni wọ́n sọ pé wọ́n kọ́kọ́ débẹ̀ o. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìlú Ìkẹjà ni wọ́n débẹ̀ láti lè rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, láti lè rí pé ètò ààbò fẹsẹ̀ múlẹ̀ dáadáa kí àwọn ọmọ gànfẹ́ kí wọ́n máa lọ kọ́ máa lọ yalu ilé ìtajà ìgbàlódé tí wọ́n ní ó wà ní agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀. Látàrí àwọn èèyàn tí ó ní ìfarapa, tí ọkọ rẹ̀ ní ìfarapa ní inú ìṣẹ̀lẹ̀ yìí náà. Ẹni tó ní ọkọ̀ Sienna kan, arábìnrin Tèmiládé Ọmọjọládé ló sọ wípé òun súnmọ́ ibi tí òun ti fẹ́ ra epo pẹtiró nígbà tí ẹni tí ń ta epo pẹtiró ọ̀hún náà tí ó fẹ́ máa ta epo pẹtiró fóun lójijì, òun náà ni àwọn gbọ́ ìbúgbàmù ńlá láti inú ọkọ̀ afẹ́fẹ́ gáàsì òun náà lónígbàmù. Ó ní ṣùgbọ́n gbogbo ìgbìyànjú rẹ̀ láti súnmọ́ ọkọ̀ tiẹ̀ eléyìí tí ó jẹ́ tiẹ̀ láti lè rí wípé òun wa ọkọ̀ òun náà ló já sí pàbó, ṣùgbọ́n ọkọ̀ òun ó mà bá a lọ. Adésínà ó ní ẹ̀wẹ̀ àwọn ti pe àwọn ilé ìṣàkóso láti lè rí wípé wọ́n dá ọkọ̀ òun náà padà fún òun bó ti jẹ́ kó wà. Bákan náà ni àwọn ọkọ̀ akérò kékeré kan ní tí wọ́n pè ní Suzuki tí gbogbo èèyàn máa ń sábà pè ní kórópè, òun náà ni ọkọ̀ òun náà ní iná náà ni ó bàjẹ́ tó jẹ́ ti ọ̀gbẹ́ni Michael Agbor, òun náà ni ó bàjẹ́. Kílẹ̀dùmarè ó ṣàánú wa ni. Àwọn tí ó ti sọ sínú gbèsè kó bá mi yọ wọ́n kúrò nínú gbèsè, àwọn tó sì gbẹ̀mí lẹ́nu kọ́lọ́run Elédùmarè kó bá wa tu àwọn mọ̀lẹ́bí wọn nínú. Ẹ kó tó di pé a máa tẹ̀síwájú ìròyìn wa láàárọ̀ òní yìí, ẹ já lọ sí òkè lọ́hùn náà. Bàbá ti padà dé káwa máa tẹ̀síwájú nínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí à ń bá bọ̀, nítorí ẹni bá lọ ló bá kú. Ẹ má gbàgbé ìkànnì BGI TV, òun náà lẹ́wà á bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti ọ̀dọ̀ bá mi kábíyèsí. Ẹ jẹ́ wá máa tẹ̀ wájú o lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni o. Ẹ mọ̀ wípé ibi tó bá jẹ́ tẹnitẹni báyìí tẹnitẹni ò tàkísà ń tàtàn. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí òun náà ni ohun táwa náà máa sọ jù ní orílẹ̀-èdè, nítorí pé orílẹ̀-èdè yìí náà ni a wà, bá sì sí lórílẹ̀-èdè náà, orílẹ̀-èdè náà ni à ń ṣe. Ìwé ìròyìn Vanguard ló gbélé jáde o. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì alága gbogbogbò nínú ẹgbẹ́ òṣèlú PDP rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó tún jẹ́ ọ̀tọ̀kùlú ló bọ̀rọ̀ kìíní ìlú, olóyè Ọlábọ̀dé George, lọ́jọ́bọ̀ tọ́ọ̀sì àná bàbá náà máa sọ̀rọ̀ Gẹ́gẹ́ bí àgbààgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ mọ̀ pé Yorùbá ló bọ̀ tó sọ wípé àgbò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, bọ́mọdé bá sì ń gègé nígbó, àgbà ní òmòbí tí yóò wó sí o. Lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí ní olóyè Bọ̀dé George ló ti ń rọ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, láti ṣe àbẹ̀wò. Ọ̀rọ̀ Bọ̀dé George àti alága ẹgbẹ́ òṣèlú ADC ó máa fẹ́ dọ́gba láàárọ̀ yìí o. Ó ní kí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà kó ṣe àbẹ̀wò àwọn ìpinnu tí wọ́n là kalẹ̀, ṣùgbọ́n olóyè Bọ̀dé George sọ wípé kí wọ́n fi ẹ̀mí o sẹ́nu àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé ojú àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ó le kókókó báyìí o, omijé ń jábọ́ lójú ẹlòmíì, ojú ẹlòmíì sì rèé kò rẹ́rìn rárá o. Olóyè Bọ̀dé George òun náà ni wọ́n ń gba ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń gbà wọ́n lámọ̀ràn níbi ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti pè ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ wò ó, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì, wípé ẹ nílò láti lọ ṣe àtúnbẹ̀wò lórí rẹ̀, pàápàá jùlọ ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, wípé ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ o lórílẹ̀-èdè yìí. Ó ní àkókò rèé o tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó gbọ́dọ̀ fi ẹ̀mí o sí ẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ó wà lórílẹ̀-èdè yìí, nítorí pé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà ó ti ń kọjá agbára wọn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọn ò lè forí tì í mọ́ o. Òun ló sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ọ̀dọ́, sí nǹkan tí ò jẹ́ kí wọ́n máa ṣe. Wọ́n ní gbogbo èèyàn tí a bí pátápátá lọmọlúàbí o. Ebi ló ti sọ ẹlòmíì di ọmọ gànfẹ́ o, nígbà tí ò bá nánà míì tó máa gbà ẹnu sì rèé, kò gbọ́ pé mo jẹ lánàá o, mi ò ní jẹ lénìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nǹkan wá ṣẹnu re fún wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ẹ wo ọ̀rọ̀ tí owó orí ìrànwọ́ orí epo tó ti dálẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ní agbára owó orí ìrànwọ́ orí epo ipe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sórí wípé agbára ẹ̀ gan kò ká mọ́ o. Owó tẹ ní ẹ máa yọ, ẹ máa fi gbọ́ àwọn bùkátà lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí wípé bùkátà yìí owó yẹn gan kò ká o. Bí ìgbà tẹ lọ ń fi ike bomi láti inú kànga, ẹ fa kànga, ẹ gbìyànjú, ẹ sa ipá. Nígbà tẹ fa kànga tán, ẹ wá bomi ọ̀hún, ẹ wá lọ dà sínú omi òkun. Òun náà ní ìṣẹ̀lẹ̀ yìí o. Nítorí ìdí èyí, ìyẹn gangan ló lódì ìṣòro tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wá wo iná ẹ̀lẹ́tíríkì, ó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tó jẹ́ kó gbé orílẹ̀-èdè Nàìjíríà kó gbé níyì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ látòkè òkun ni wọ́n ti di gbádàgbọ́n wọn tí wọ́n ti padà sí ìlú wọn tàbí sí ìlú bòmíì tó ti ń jẹ́ kí ó jẹ́ àǹfààní fún wọn. Ṣùgbọ́n lórílẹ̀-èdè wa Nàìjíríà, àgbájúmọ̀ nǹkan tí ó jẹ́ kí a máa gbájúmọ́ ìpèsè náà mọ̀nàmọ́ná tó mẹ́ẹ̀ yìí, ó tún ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tó jẹ́ iléeṣẹ́ kéékèèké tá a ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tó lóyè Bọ̀dé George tó wá ń sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n fẹ́ ìfẹ̀hónú hàn lórí fífòpin sí ìṣèjọba tí ò dáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó gbóṣùbà káre fún àwọn ọ̀dọ́ òjàre eléyìí tó jẹ́ pé wọ́n jáde, wọ́n wá fi ìfẹ̀hónú hàn wọn ní àlàáfíà, pàápàá jùlọ ní apá ilẹ̀ Yorùbá tí kò sí wàhálà, láti lè kìlọ̀ fún ìjọba wípé ìpinnu tẹ́ ẹ ṣe yìí, ẹ kúrò lórí ìpinnu tẹ́ ẹ ṣe yìí, ẹ bọ́ sí ìpinnu míì. Ẹ wo ìwé ìròyìn Vanguard ló gbé ọ̀rọ̀ àgbàlagbà ní ilẹ̀ Yorùbá, àgbàlagbà lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti ń sọ̀rọ̀ àgbà fún ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà pé fi ẹ̀mí sẹ́nu àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà o, omijé yìí pọ̀ àti bí wọ́n ṣe lejú koko tí wọ́n fajúrò yìí ó pọ̀ lójú àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Bí àwọn kan ṣe ń sọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé kó gbé ìgbésẹ̀ tó kàn, Òun náà mà ní olóyè kan sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ká ní sùúrù nítorí pé ààrẹ ó ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ẹ̀yà ò ẹ̀já wọnú ìwé ìròyìn Vanguard náà bákan náà láàárọ̀ nìyí. Ẹni tó jẹ́ alákòóso olùdásílẹ̀ ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ tí ń ṣe ọkọ̀ ìyẹn Innoson tí orúkọ rẹ̀ jẹ́ Innocent Chukwuma, òun náà ló máa ti pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pé ká tẹ̀ ẹ́ wájú o láti mọ́ forí tí ọlọ́mọdé orí wa paṣá. Ó ní ká ní sùúrù fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti fún ìṣàkóso rẹ̀. Òun náà ló sọ yìí pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni yóò fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ ní ọ̀nà tó jẹ́ pé ó dáa dáadáa ju ìgbà tí ó gbà lọ. Bàbá ilé ní sùúrù fún Chukwuma Innocent, òun náà ni ó ń sọ lè pé ní kò pẹ́ kò pẹ́ o, orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni a ó máa rí wípé àwọn ọkọ̀ tiwa fúnra ara wa báyìí, òun náà ni a ó máa pèsè fún ara wa. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílùú Àbújá, olóhàn ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ tí ń ṣe ọkọ̀ Innocent yìí, Innoson yìí, òun náà ló sọ pé nílùú àkókò báyìí lòun ṣe gbèrò láti sọ ọmọkùnrin pé kóun lọ bá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ àwọn èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀ gangan, kí lẹ́yìn náà owó tó ń ṣẹlẹ̀ gangan. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó bá òun sọ, kódà ó bomi tútù sóhun nínú, ó bomi tútù sóhun lọ́kàn. Eléyìí náà lòun náà fi ń jáde o láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti lè wá sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ mú sùúrù, ẹ̀já sinmẹ̀dọ̀, ká mú sùúrù fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé ní kò pẹ́ kò pẹ́, bàbá gbọ́lọ́ngbọ́ tá a gba ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tá a gba Jésù Kristi gbọ́, tá a sì gba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́ wípé gbogbo nǹkan yóò padà bọ̀ sí ìrọ̀rùn. Ẹ jọ̀ọ́, ṣé ká gbọ́ ọ̀rọ̀ tí Innocent tí ó sọ yìí tó jẹ́ òun ló ní iléeṣẹ́ ọkọ̀ Innocent kí a gbà gbọ́? Ẹ gbàgbé ọ̀rọ̀ tí olùṣọ́ àgùntàn Pásítọ̀ Túndé Bákàrè tí wọ́n sọ lánàá, tí wọ́n sọ wípé pẹ̀lú gbogbo ìrúbọ tán ní àmọ́ rúbọ, pẹ̀lú gbogbo ìforítì tí wọ́n ní ká mọ̀ forítì, wípé ìrúbọ wa tá à ń rú o, àwọn ìjọba tí ń bẹ àtàwọn ọ̀tọ̀kùlúùlú ni wọ́n ń kẹ́bọ̀ wá jẹ, wípé àkókò tó tá a máa sọ pé àṣèrúbọ mọ́, àṣàforítì mọ́. Ẹ wo ń gbogbo ẹ̀ kó wà lọ́dọ̀ ẹ̀yin aráalé, kẹ́yìn náà lè máa fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section lórí ọ̀rọ̀ tẹ̀rí sí ohun tí Innocent, ẹni tó ní iléeṣẹ́ mọ́tò Innocent, tí ó sọ ní àárọ̀ ní yìí. Láti ìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti kéde tó sì ti bọ́wọ́ lù wípé ó ti dòfin lórílẹ̀-èdè Nàìjíríà pé owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ yóò wọ 70,000 náírà yín 70,000 naira. Àti ìgbà náà ni wàhálà ti ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìpínlẹ̀ pẹ̀lú àwọn gómìnà. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Nasarawa báyìí o, wọ́n ti fún gómìnà ìpínlẹ̀ Nasarawa ní gbèǹdéke ọ̀sẹ̀ 3. Ẹ̀já tẹkọ̀ létí wọnú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ká ti ìpínlẹ̀ Nasarawa ló ti fún gómìnà wọn yìí, gómìnà Abdullahi Sule, ní gbèǹdéke ọ̀sẹ̀ 3 láti bẹ̀rẹ̀ sí ní san owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tó jẹ́ 70,000 naira. Ọ̀nì tá ò bá gbàgbé, àwọn ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló paláṣẹ kí wọ́n máa ṣe eléyìí. Àwọn ẹgbẹ́ Labour yìí ni wọ́n pe gómìnà yìí pé kó bẹ̀rẹ̀ sí ní máa san gbogbo àwọn owó àjẹ́lẹ̀ tó tún tí wọ́n ti jẹ́lẹ̀. Wọ́n ní 250 mílíọ̀nù náírà, 250 million naira, òun náà ni owó tí wọ́n ti jẹ lájẹ́lẹ̀ pé kó tọ́ ọ̀pọ̀ lóní kọ́mọ́kébé kí ó san ìyẹn náà. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Labour ní ìpínlẹ̀ ọ̀hún náà, ní ìpínlẹ̀ Nasarawa, ìyẹn Comrade Ismail Oko, òun náà ni ó jẹ́ kílẹ̀ ìkọ́ni mọ́ ìgbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Láfíà tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Nasarawa náà ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí. Oko òun náà ni ó sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé onípàjáwìrì eléyìí tí wọ́n pè nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ọ̀hún náà ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ibẹ̀ náà ni ó ti wá ń kìlọ̀ wípé ẹbí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n bá kọ̀ láti gbé ìgbésẹ̀ lórí ohun tí wọ́n ń fẹ́ tó lórí ohun táwọn béèrè fún, wípé ìjọba ìpínlẹ̀ yẹn ń fi iná ṣeré ni o. Bí ọmọdé bá sì fi iná ṣeré, inú àjò wàìwàì.
Àwọn yanṣẹ́lódì, ìyanṣẹ́lódì wọn yóò sì yà wọ́n lẹ́nu. Nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà, Abigail Waya, òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà wọn ò tí ì fẹnukò lórí bóyá àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa san ₦70,000 àbí àwọn ò ní máa san ₦70,000. Ṣùgbọ́n ó ní kí àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ ti ìpínlẹ̀ Nasarawa kí wọ́n fọkàn balẹ̀, nítorí ìṣèjọba tí ń bẹ lórí àlééfà, ìgbáyégbádùn wọn ó jẹ́ wọ́n lógún bó ti tọ́ àti bó ti yẹ. Ọ̀rọ̀ ₦70,000 ṣáà nípò pé yóò padà dá wàhálà sílẹ̀ láwọn ìpínlẹ̀. Àwọn gómìnà ṣì san ₦30,000, wọ́n ń jẹ àwọn òṣìṣẹ́ lówó oṣù o. Nígbà tí wọ́n tún wá bọwọ́ lu ₦70,000 yìí, àti ìgbà yẹn làwọn gómìnà ti ń sọ wípé àwọn ò nílò pé agbára àwọn ká o láti san. Ẹ já máa wo ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti kéde wípé ó ti di òfin kí wọ́n máa san ₦70,000 gẹ́gẹ́ bí owó oṣù àwọn òṣìṣẹ́ tí ó kéré jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wá wọ àwọn ṣekúṣẹyẹ, àwọn ṣẹkú, àwọn kò gbóná kò tutù nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí. Àwọn Ohanaeze ó náà ló mà dàbẹ́ ní pé wọ́n ti ń yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ àwọn ẹ̀yà tó kù báyìí o. Wọ́n sọ wípé àwọn ẹgbẹ́ Ohanaeze Ndigbo ẹ̀ka ti àwọn ọ̀dọ́ ni wọ́n ti ń pè wípé gbogbo àwọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí bí nǹkan bó ṣe wọ́n gegere lórílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì ń bínú sí ìjọba tí ń bẹ lórí àlééfà yìí, wípé kí gbogbo wọn o, kí wọ́n jáwọ́, kí wọ́n má ṣe ìwọ́de mọ́ o, kí wọ́n sọ wípé àwọn ò ṣe ìwọ́de. Dábàá sì gbàgbé, ní ọjọ́ kẹrin oṣù tá a wà nínú rẹ̀ yìí, ní ọjọ́ Àìkú Sunday, òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló dáwọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn náà wípé kí wọ́n dáwọ́ ìfẹ̀hónúhàn dúró, wípé ìṣàkóso òun àwọn yóò gbé ìgbésẹ̀ tó dáa tí ó lọ́rìn bó ti tọ́ àti bó ti yẹ. Bó tilẹ̀ jẹ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tí àwọn èèyàn sọ pé àwọn fẹ́ o, ṣùgbọ́n ààrẹ fọgbọ́n àgbà sí ọmọ ọ̀dọ̀ àgbà Yorùbá wípé ìṣàkóso àwọn ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ wò ó, síbẹ̀ àwọn èèyàn tó fẹ̀hónú hàn ní ọjọ́ ajé Monday tó tẹ̀lé tí ń ṣe ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yóò. Ẹni tó wá jẹ́ aṣáájú ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Ndigbo, Ohanaeze Ndigbo, ìyẹn Mercy Chukwuma Okpalaezeukwu, òun náà ni ó máa ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ jàre, ẹ lọ dá mi lákàná o. Òun bẹ lọ́wọ́ èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé ṣé kì í ṣe pé àwọn ẹ̀yà Ìgbò, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ yìí, ṣé ń ṣe pé wọ́n ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ àgbowó kọ́bẹ̀ o, nítorí wípé àwọn fúnra ara wọn ni wọ́n ti ń rọ àwọn ènìyàn wípé kí wọ́n má ṣe ìwọ́de o, wípé kí wọ́n jáwọ́ kúrò nínú wípé wọ́n ṣe ìwọ́de. Báwo bá ti gbàgbé ìròyìn tá a mú wá níbi ọjọ́ mélòó kan sẹ́yìn ni wípé lásìkò ìwọ́de yìí, bí àwọn ẹ̀yà Ìgbò bẹ́ẹ̀ ni wípé wọn ò fi taratara ṣe ìwọ́de yìí ni wọ́n gbèrò iná jáde, ni wọ́n jáde pé àwọn faramọ́ o, wípé kì í ṣe pé bóyá àwọn ò faramọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti wá bábò mí ìjọba yìí, ó ti dọ̀rọ̀ ṣekúṣẹyẹ ní ẹ̀yà Ìgbò. A sì gbé jáde fún yín lánàá wípé àwọn ẹ̀yà Yorùbá kan tó yẹ Yorùbá Union, ẹgbẹ́ kọ́mọ́lé ìbàjẹ́ kan tó yẹ nílẹ̀ Yorùbá ni wọ́n sọ pé àwọn dúró gbọ̀ngbọ̀n lórí wípé ká fẹ̀fẹ̀ ronú wọn, nítorí pé ẹ̀tọ́ wa ni lábẹ́ òfin. Bí ìjọba bá ṣe ohun tí ò tẹ́ wa lọ́rùn, tá a sì fẹ́ sọ fún wọn pé nǹkan báyìí a ò fẹ́, tá a sì mọ̀ wípé a jẹ́ dòdò débi wípé a ní lè so òdodo, a ti lè so òdodo fún ìjọba tí ń bẹ lórí àlééfà. Ìyẹn náà ni ìròyìn tí màá máa fi kó gbogbo ẹ̀ ńlẹ̀ láàárọ̀ yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àdúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo yín. Ẹ má gbàgbé o, ẹ máa bá wa share ẹ, ẹ jẹ́ kó délé, kẹ́ jẹ́ kó dóko, ẹ pín lógúnlógún, kẹ́ ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo.
Èyí tẹ́ wò wá lójú òpó YouTube yẹn, ẹ̀yẹn BGI TV Yorùbá, ẹ gbìyànjú láti dé ojú òpó Facebook wa kẹ́ lè rí àwọn nǹkan míì tàtún ní fún yín lójú òpó Facebook wa, ìyẹn Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà, ojú òpó Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní àti gbé ìpolówó ọjà yín wá sórí ètò Ojúmọ́ Aláyọ̀ yé. Ẹ wá pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tó ń bọ̀ lójú àmóhùnmáwòrán yín. Títí dìgbà táwọn máa fi pàdé, òpin ọ̀sẹ̀ yìí kò ní jó òpin ìgbé ayé mi àti láṣẹ Elédùmarè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyèlẹ́kàn ló kọ bàbá mi. Olómi ọgbọ́n ló ń sọ wípé òpin ọ̀sẹ̀ yìí á sàn wá síre. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.